Èèdì ọlọ́dẹ yìnbọn pa ọlọ́dẹ ẹgbẹ́ ẹ̀ làbẹ́òkúta o lásìkò tí wọ́n ń dẹ̀gbẹ́ tí wọ́n fẹ́ẹ́ pa ẹran ìgalà. Àṣìta ìbọn ó ti pa ọkùnrin ọlọ́dẹ ẹni ọdún 25 kan, 35 years of age, ìyẹn Ọlásùnkànmí Ọlákìyíẹ̀, lásìkò tóun àti àwọn ọlọ́dẹ ẹgbẹ́ ẹ̀ tí wọ́n dẹ̀gbẹ́ lọ sínú igbó kìjikìji kan tó wà lágbègbè Ọ̀dẹ́dá ní ìlú Abẹ́òkúta, ìyẹn nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan lára àwọn ọlọ́dẹ ẹgbẹ́ ẹ̀ ṣèèṣì fìbọn pa lásìkò tí wọ́n fẹ́ pa ẹran ìgalà kan, èyí táwọn olóyìnbó ń pè ní antelope. Ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí nìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ má ṣẹlẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ògbójú ọlọ́dẹ ni Ọlásùnkànmí, tó sì wà nínú ẹgbẹ́ ọlọ́dẹ ilẹ̀ Ẹ̀gbá, ìyún èyí tí wọ́n ń pè ní Ẹ̀gbá Hunters Association. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, a gbọ́ pé Ọlásùnkànmí àti ọ̀pọ̀ àwọn ọlọ́dẹ ẹgbẹ́ ni wọ́n jọ ń dẹ̀gbẹ́ kiri. Ṣùgbọ́n tí wọ́n ní lásìkò tí wọ́n rí ìgalà ńlá kan tí ọ̀kan lára wọn fẹ́ yìnbọn pa ní ìbọn náà bá Ọlásùnkànmí, tí wọ́n sì sáré gbé e lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé ọ̀dọ́mọkùnrin náà dé ilé ìwòsàn, níṣe ni wọ́n rí i pé ẹ̀mí ti lọ lára ẹ̀, ẹ̀yìn pé ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ó ti jáde láyé o. Kíákíá ni ọ̀rọ̀ di wàhálà táwọn ọlọ́dẹ tí wọ́n sì lọ fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí fúnra wọn. Ní kẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá gbé ọlọ́dẹ ẹgbẹ́ Ọlásùnkànmí tó yìnbọn pa, tí wọ́n sì láwọn yóò bá a ṣẹjọ́. Ṣùgbọ́n Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹbí Ọlásùnkànmí ní àwọn ò ṣẹjọ́ kankan, àwọn ti gba kádàrá, àwọn gbà pé àmúwọ́ Ọlọ́run ní ikú Ọlásùnkànmí, àti pé níwọ̀n ìgbà tó jẹ́ pé àṣìta àbọ̀n ni, tí kìí ṣe pé ọlọ́dẹ ẹgbẹ́ ẹ̀ ó mọ̀ọ́mọ̀ yìnbọn pa ni, wọ́n ní kí àwọn ọlọ́pàá má ṣe bá a ṣẹjọ́, kí wọ́n jẹ́ kí ọkùnrin náà kó máa lọ láyọ̀ àtàlàáfíà, tó sì jẹ́ kí òkú Ọlásùnkànmí kó lọ sinmi o. Ṣùgbọ́n nígbà tó ń fèsì sí ìròyìn yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ní kété tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ni wọ́n ti fi tó àwọn létí. Ó ní lóòótọ́ àwọn ẹbí olóògbé wọ́n ti ránṣẹ́ sí àwọn wípé káwọn jáwọ́ ní inú ọ̀rọ̀ náà nítorí pé àwọn ò ṣẹjọ́. Bẹ́ẹ̀ ló ní ìwádìí àwọn náà fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe pé ọlọ́dẹ ẹgbẹ́ Ọlásùnkànmí mọ̀ọ́mọ̀ yìnbọn pa, bí kò ṣe àṣìta àbọn. Ṣùgbọ́n tó ní èyí kò ní pé àwọn ti jáwọ́ nú ìwádìí táwọn ń ṣe, àti pé ìwádìí sì ń tẹ̀síwájú. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ni wọ́n ń sọ pé ọ̀rọ̀ náà kì í ṣojú lásán. Wọn ló ṣeé ṣe kó jẹ́ pé ìgalà ayé ni àwọn ọlọ́dẹ náà fẹ́ yìnbọn pa, tí ìbọn fi lọ ń kúrò lára ìgalà tí ó sì lọ ń bá Ọlásùnkànmí.